Tún bẹ̀ lẹ́ẹ̀kan sí.
Alhamdulillah.
Ká tún bẹ̀ lẹ́ẹ̀kan sí.
Alhamdulillah Rabbil alamin.
Alhamdulillahi Rabbil alamin. Nǹkan fàdí ọpẹ́ wa ni pé ìgbà tá a múra láti sọdún, ẹ̀bẹ̀ lọ́rọ̀ Ọlọ́run bá gba abẹ́ o. Kíkọjá sọdún ayọ̀, gbogbo ìrìn àjò wa ń bẹ̀ kọ́sọ́ àlọ́ kọ́sọ́ àbọ̀ kó sì gbà láti dúpẹ́ fún ìkọ́ ọlọ́pẹ́ fún sílé láti máa fẹ́ kọ̀ọ̀kan wa. Láti gbà tí a jọ wá ní àwọn ìrìn àjò náà, èyí ni jímọ̀ àkọ́kọ́ tọ́lọ́run ní ká kí, ká padà wá kí láyè yìí. Agbára káàdì padà wá sí òsì lọ́wọ́ wa, ọwọ́ ọdún lọ́wọ́ ẹ̀rọ mi jáde lọ bẹ́ẹ̀ ọ̀dà padà sílé mọ́. Àdúpẹ́ fọlọ́. Nínú ẹ̀, àwọn ọ̀rọ̀ míì wáyé tó nídìí àsọ sí, torí gbogbo ọ̀rọ̀ ká àsọ sí. Àmọ́ ọ̀rọ̀ kọ̀ọ̀kan bẹ tó nídìí kéèyàn sọ sí, pàápàá jùlọ tọ́rọ̀ yẹn bá wá níbi tá a òfin ta ló sọ tó bá jẹ́ lẹ́kọ̀ọ́. Àmọ́ la pé orí ìrìn la wà wúwo èyí ṣe blọ́gà blọ́gà ní máa ń mú owó bí lọ́ba tí náà yóò ti ga kámẹ́rà wọ́n bẹ̀rẹ̀ ìjọ náà nù kábọ̀rọ̀ máa létò nínú ẹ̀sìn. Lọ́lọ́run wá dá wa tọ́ darí wa padà yìí tó gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ tá a máa sábà fún ẹ̀yàn ọmọ kéwú lérí ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan àtàwọn jàmáà wa àtàwọn olùfẹ́ wa. Òun ni yóò mú wa láti ṣàlàyé lérí pé níta ń pè ní dáwà ṣíṣe. Dáwà kápẹ́ ìfòsójú ọ̀nà Ọlọ́run àti mẹ́tọ́ọ̀dù rẹ̀. Àdáwàtú wọ́n sùúrù wa.
الدعوة وأسلوبها.
Dáwà yìí, kápẹ́pẹ́ sí ojú ọ̀nà Ọlọ́run yìí, àwọn tí wọ́n fi lóore jù nínú ẹ̀dá, àwọn ànábì Ọlọ́run ni.
عليهم الصلاة والسلام.
Àwọn náà fi lóore jù nínú ẹ̀dá Ọlọ́run. Ọ̀gá ṣẹ́ wọn gangan tí wọ́n wáyé wá sí tọ́lọ́ sì gbé ní wọn lọ́wọ́ òun ká gbòòrò sójú ọ̀nà Ọlọ́run. Lọ́bi dá pé ìmọ̀ àpèpè sójú ọ̀nà Ọlọ́run, iṣẹ́ kan ní gbòógì, iṣẹ́ tó ga tó ní ládàá téèyàn bá ṣe é lérí bó ṣe yẹ kó ṣe é ní lọ́dọ̀ Ọlọ́run. Ní àyà fi wà fún ní fúsílà kọ́. Ọlọ́run ní man ahsanu qawlan.
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. ولا تستوي الحسنة ولا السيئة، ادفع بالتي هي أحسن فإذا الذي بينك وبينه عداوة كأنه ولي حميم.
Mo fẹ́ lò ní mọ́tàwáyà yẹn.
ومن أحسن قولا
Ọlọ́run ní ìwọ níbi dáa jù náà rọ̀.
ممن دعا إلى الله.
Ìwọ níbi dáa jù nínú gbólóhùn mimma da'a
إلى الله.
Tí fi dáa tó kéèyàn pèpè lọ sójú ọ̀nà Ọlọ́run. Àṣé kò síṣẹ́ tí fi dáa tó kéèyàn pèpè lọ sójú ọ̀nà Ọlọ́run. Dáwà rẹwà púpọ̀ kéèyàn pèpè lọ sójú ọ̀nà Ọlọ́run. Sọ wá rí ìpèpè lọ sí ojú ọ̀nà Ọlọ́run yìí, òun ló wá ní mẹ́tọ̀dù báwo là á ti pèpè lọ sójú ọ̀nà Ọlọ́run. Ẹni tó sì fẹ́ pèpè lọ sójú ọ̀nà Ọlọ́run, kí ló gbọ́dọ̀ mọ̀? Ẹni tí ó pèpè lọ sójú ọ̀nà Ọlọ́run, àkọ́kọ́, ìfarabalẹ̀ gbọ́dọ̀ wà fún.
Ẹni tí ó pèpè lọ sójú ọ̀nà Ọlọ́run, àfaradà gbọ́dọ̀ wà fún, tá à ń pè ní sùúrù. Ẹni tí ó pèpè lọ sójú ọ̀nà Ọlọ́run kò gbọ́dọ̀ máa ṣẹ̀kẹ́ ìlú. Tó bá fẹ́ pèpè lọ sójú ọ̀nà Ọlọ́run ní tòótọ́ o, kò gbọ́dọ̀ ṣẹ̀kẹ́ ìlú, ó sì gbọ́dọ̀ farabalẹ̀. Àfaradà sì gbọ́dọ̀ wà tá à ń pè ní sùúrù. Gbogbo ń tà kàkálẹ̀ yìí, òun ló kó sínú ọ̀rọ̀ Ọlọ́run tó sọ pé ud'u ila sabili rabbik.
ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين.
Láti pèpè sójú ọ̀nà Ọlọ́run, Ọlọ́run tẹ́ bá fẹ́ pèpè torí ìrìn èèyàn mẹ́rin lọ fẹ́ bá sọ̀rọ̀. Kìí ṣe mùmìnì nìkan wọ́n rán sí. Ọba mùmìnì sọ̀rọ̀, ọba gèfèrí sọ̀rọ̀, ọba múlìdí sọ̀rọ̀, ọba ẹlẹ́sẹ̀ sọ̀rọ̀. Mùmìnì nìkan kí wọ́n rán sí o. Ọlọ́run tó bá fẹ́ pèpè sójú ènìyàn Ọlọ́run.
بالحكمة.
Àkọ́kọ́ ni pé pèpè pẹ̀lú wisdom.
والموعظة الحسنة.
Wáàsí rẹ tó bá ṣe jọ dáa.
وجادلهم بالتي هي أحسن.
Tó bá di ìwà bá dé tó fẹ́ jiyàn pẹ̀lú àwọn èèyàn, tó bá jiyàn wọn náà, má pẹ́ torí mi kọ́ wá kọlù wọn kọ́ fọmọlúwàbí wọn ya. Jiyàn wọn billati hiya ahsan pẹ̀lú mẹ́tọ̀dù tó dáa.
إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين.
Èyí wọn lọ́wọ́ mi ṣe fi ní sí. Wọ́n nítorí pé
إن ربك
huwa a'lamu
بمن ضل عن سبيله بالمهتدين.
Ìyẹn ọlọ́pàá mẹ́rin tó wà lọ́nà o. Ẹni tí wọ́n bá yìí wọ́n lè mọ̀nà jù wọ́n tó lọ́n bá yìí lọ. Gbogbo ń tà kàkálẹ̀ yìí ló wà lọ́dà rẹ̀. Ẹgbẹ́ yẹn gbọ́dọ̀ rọ̀. Ẹni tó fẹ́ fi sọ́jú ọ̀nà Ọlọ́run gbọ́dọ̀ bí èèyàn tó le. Òun ló fà tó fi já sí pé ìjọ tí Musa àti Haruna tí wọ́n lọ bá Fíríónà, Fíríónà kèfèrí ni, tọ́ọ̀gì ni. Musa lọ̀rí Ọlọ́run. Sí ẹ̀rọ Ọlọ́run wá, ẹ̀rù Fíríónà wá bọ́ Ọlọ́run ni. Ọlọ́run wá rán wọn ṣẹ́ sí Ọlọ́run tó sì rán Musa níṣẹ́ àti Fíríónà tó lọ rán bá, ó ga ju gbogbo wọn lọ, ó ga ju Musa lọ, ó ga ju Fíríónà lọ. Àmọ́ method dáwà Ọlọ́run wá ń tírè ní Musa àti Haruna yìí pé
اذهبا إلى فرعون إنه طغى.
Ọlọ́run ní ẹ lọ fèsì Fíríónà ń, ẹ lọ jíṣẹ́ fún un, ẹ lọ ṣe dáwà fún ìnáwó tọ̀gá. Ọlọ́run kọ́ jẹ́ wọn máa ń tó ṣe wípé Fíríónà yìí ó ti tayọ àlà lórí rẹ̀, ọgbẹ́rù mọ́rí.
فقولا له قولا لينا.
Pé bá débẹ̀ tẹ́lẹ̀ fẹ́ jíṣẹ́.
قولا له قولا لينا.
Ọlọ́run ní ọ̀rọ̀ tó rọ̀ ní kí ẹ sọ fún un.
لعله يتذكر أو يخشى.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run látara ọ̀rọ̀ tó bá rọ̀, ọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ tẹ bá bá sọ, la'allahu yatazakkaru
أو يخشى.
Ó lè rántí, ó lè ti bẹ̀bẹ̀rẹ̀ àwọn Ọlọ́run. Ẹni tí ó bá pèpè sójú ọ̀nà Ọlọ́run, ó gbọ́dọ̀ jẹ́ èèyàn àlùwàkú oní pẹ̀lẹ́pẹ̀lẹ́ èèyàn, kò gbọ́dọ̀ jẹ́ èèyàn oníjàgídíjàgan. Kò sì gbọ́dọ̀ jẹ́ èèyàn tí ó lè bínú jù. Tó bá bínú kò ní yọrí sẹ́. Òun ló fà Nábì Yunus alayhi salatu wa salam. Yunus, Ànábì Yunus tíráì lóòótọ́, ó lè gbìyànjú. Àwọn tí ń bá sọ̀rọ̀, àwọn àjọ rẹ̀ tí ń bá sọ̀rọ̀ láti jọ yìí, nígbà táwọn ó sọ pé àwọn ṣe táwọn fẹ́ gbà, ó ti bínú kò lọ́dọ̀ wọn.
Lọ́lọ́run fi sọ yí pé.
وذا النون إذ ذهب مغاضبا فظن أن لن نقدر عليه.
Ọlọ́run ní ìdí ìlà amálẹ̀ sọ̀rọ̀ àtàn múgà díbàn. Ó bínú, Yunusa bínú, Ọlọ́run ní Yunusa bínú jù.
فظن أن لن نقدر عليه.
Ìbínú tó bí òun ti gbàgbé, ó ti jẹ́ kó ànábì Ọlọ́run ò lè gbàgbé Ọlọ́run, àgbọ̀dọ̀ kún gbàgbé Ọlọ́run, àmọ́ bínú òun jẹ́ kó wò pé kò túnjó rí pé ẹnìkan tún wò mí mọ́ tíjọ́ Ọlọ́run tó tún lágbára tó tún lè kápò òun náà.
فنادى في الظلمات أن لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين.
Ìbínú ní ọjọ́ sí Nàìjíríà òun ìyàtọ̀ ń bẹ o. Ẹlòmíà máa rò pé Nàìjíríà ò lórí iṣẹ́ àṣeyọrí, lórí iṣẹ́ tí gbogbo ayé gbà fún yẹn, gbogbo ayé ò lè gbà fún ọ tó fi kú. Pé àwọn ọgbà fún ànábì.
Sallallahu alaihi wasallam.
Nàìjíríà ò yẹn ni pé kó o dé tẹ̀blík, kó o dó gbogbo omi tó ń lọ lérí iṣẹ́ tó lè gbélé ọ lọ́wọ́ àtẹ̀blík. Ìbínú wọn lọ́fà díẹ̀, àsìkò díẹ̀ ló kù báyìí tínú tó fi ṣàṣeyọrí ló bá kú lọ́dọ̀ wọn. Ẹni tó bá jẹ́ dáì lẹ́yìn ìgbà tá rẹ̀ bá balẹ̀ tó jẹ́ èèyàn ń pẹ̀lẹ́pẹ̀lẹ́, ìbínú ò gbọdọ̀ pọ̀ jù. Ẹ̀kẹta, ẹni tó bá jẹ́ dáì tó bá bá àwọn èèyàn sọ̀rọ̀ Ọlọ́run, ò gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó mọ bí ibú. Má jẹ́ ẹni tó pé ẹ̀kẹ́ ìbú lọ́ọ́ máa ṣe níbi ìpèpè sójú ọ̀nà Ọlọ́run. Ẹ̀sìn ló fi hàn wá bẹ́ẹ̀, ìmọ̀ ló fi hàn wá bẹ́ẹ̀.
يعبدون من دون الله أفلا تعقلون.
Anabi Ibrahim sọ Musa, Anabi Ibrahim alayhi salatu wa salam, iṣẹ́ Ọlọ́run náà ló lóun ṣe dá wà ní yín jíṣẹ́ fáwọn tọ́lọ̀ wọn sí tí wọ́n wà nípò bàbẹ́, yín jíṣẹ́ fáwọn tọ́lọ̀ wọn sí tí wọ́n wà nípò ọkù rẹ̀. Àmọ́ tí wọ́n ṣe wọn ò sí lórí mílà, wọn ò sí lórí ọ̀nà. Ọ wá fẹ́ jíṣẹ́ fún ọwọ́ káàdà, ó ní a
أف لكم.
Sí ọyìn, sí ọyìn, ó ti lè bú. Kò tún bá a máa ń bẹ́ẹ̀.
ولما تعبدون من دون الله أفلا تعقلون.
Sí ọyìn, sí ọtẹ̀ sí. Nígbà tí ọwọ́ apárí ọ̀nà àbàlá tákìlú náà ṣé ni yóò pè ní. Ó ti dè é bú. Nǹkan méjì ló bú bẹ́ẹ̀ wò. Úfin làkún, ó bú wọn. Úfin náà ló túmọ̀ sí úfin lè má tàbùdù.
لما تعبدون من دون الله.
Nítorí ó bú tí wọ́n sì ti ń jó sa wọn. Táwọn mọ̀ lọ́lọ́run tó dá orí Ọlọ́run ọba wa ní wọ́n gbàgbọ́ ó bú. Ìlànà ẹ̀sìn wá dé fún wa. Tó o bá jẹ́ dáyé má bú yàn, má sì bú tí ń ṣe. Ká má bú yàn lànà bí wàá wá qada rabbuka alla ta'budu illa iyyahu.
وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما.
Ànábì ló sọ bẹ́ẹ̀ fún wa. Qada rabbuka alla ta'budu illa iyyahu.
وبالوالدين إحسانا.
Nínú mẹ́tọ́ọ̀dù tànẹ́bì tó gbé wá nù. Ọlọ́run ló yẹ kó o sìn sí dáadáa táwọn òbí rẹ, ọ̀kan ló kù kan ni, àwọn méjèèjì ni. Èyí tó bá jẹ́ nínú àwọn tó bá jẹ́ bẹ́ẹ̀.
فلا تقل لهما أف.
Kò gbọ́dọ̀ jáde lẹ́nu ọmọ rí, kò gbọ́dọ̀ jáde lẹ́nu ọmọ tó lẹ́kọ̀ọ́, kò gbọ́dọ̀ jáde lọ́mọ tẹ́rì ẹ pé kó wá sọ fún òbí rẹ pé ṣíọ̀ àbí kó sọ pé mami ẹ̀ ń bẹ́, dáàdi ẹ̀ farabalẹ̀ farabalẹ̀, ó ti bù.
ولا
Dáàdi kí ló ń tẹ̀ jẹjẹ báyìí, ẹ yára, ó ti bù. Gbogbo ohun tí ó máa já sí tùmọ̀ kò ń bu látẹ̀kù láwọn máa kó.
أف ولا تنهرهما.
Ibrahim ti bú wa, ojú kó bú wa nù, ọ wá kojú kó bú tí wọ́n ń sìn yẹ wà lọ sí suratul An'am. Wala tasubbu.
ولا تسبوا الذين يدعون من دون الله فيسبوا ولا تسبوا الذين يدعون من دون الله.
Máa gbọ́ lọ́hùn. Àwọn tá à ń ṣe sẹ́ẹ̀sì, tá à ń ṣe dáwọ́, ẹja ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. O ò lè bìjọ Ọlọ́run tọ́lọ́run o. Ó sì fọ̀nà rẹ̀ fún wa, àmọ́ ẹnu jẹ́ ká máa kú lọ́nà. Òòṣà lọ́lọ́run bìjà yìí o. Ọlọ́run mà pọ̀, òòṣà ni wọ́n ń sìn. Igi ni wọ́n gbẹ́ kalẹ̀ léèrè, gbogbo nǹkan wọn kó kalẹ̀ tí wọ́n lọ́lọ́run tàwọn táwọn ń sìn ni wọ́n mú lọ́lọ́run. Ibi wọ́n gọ̀dé, wọ́n fi ṣe déédéé Ọlọ́run tó dá wa. Òòṣà tí ò lè dá nǹkan kan, kò sí táwọn lè dá, kò láǹfààní kan tó lè ṣe,
ولا يضركم.
Kò lára tó lè fi ní wọ́n. Wọ́n wá mú lọ́lọ́run. Ọlọ́run wá ń wọ́ọ̀nù àwọn múmìní, ń wọ́ọ̀nù ànábì àtàwọn múmìní, àwọn sàábà yìí pé.
ولا تسبوا الذين يدعون من دون الله.
Alladina yad'una min dunillahi, àwọn tó já sí pé wọ́n ń pè nǹkan míì yàtọ̀ sáwọ Ọlọ́run. Ọlọ́run gangan ní sọ̀rọ̀. Ó lè kú sómi ó ṣe kí náà ń pè bí ẹni tó kú sómi lọ, ó lè mú mi. Bó ṣe lè dódò kó mú mi tó kò lè tó ẹni tó kú sódò. Ọ̀rọ̀ ọlọ́fẹ́ mà tó tọ́jú ọtọ́ kọjá Ọlọ́run tó dá wa aláyà lámù.
من خلقه.
Wọ́n láti fúlàbí Ọlọ́run ní má bu alladina yad'una min dunillahi, àwọn tí wọ́n sì nǹkan mí yàtọ̀ sáwọ́ Ọlọ́run, wọ́n nǹkan mí yàtọ̀ sáwọ́ Ọlọ́run ni wọ́n ń pè eléyìí ni wọ́n wá mú sí.
فيسبوا الله عدوا بغير علم.
Ọlọ́run tẹ́ ẹ bá lọ gbọ́ lọ́hùn àwọn ó gbọ́ lọ́hùn tí yín náà á wá
بغير علم.
Lọ́sí tọ́kàn àwọn ọmọ bọ́lọ́hùn rẹ tiẹ̀ jẹ́ bákan.
كذلك.
Wọ́n mọ̀ pé Ọlọ́run ọba rẹ̀ ń ṣe kí ni?
Ó jẹ́ bákan.
Ó jẹ́ bákan bákan. Lọ́run ọba rẹ̀ tó lọ́ba tí kò kọ́ Ọlọ́run ọba tiẹ̀ tó pọ́nlé yóò kọ́ Ọlọ́run ọba tiẹ̀ náà tí nǹkan kò ní ṣe. Ọlọ́run ní bí ẹ bá bú wọn, tí wọ́n bá bú mi, ẹ̀yin lẹ kàn mí lábùkù. Àwọn kọ́ torí ẹ̀yin lẹ ta lù wọ́n. Bẹ́ẹ̀ ni ó bú babú baba ní tí wọ́n bú baba rẹ̀. Ìwọ lọ́fà gbó bú baba rẹ̀ tó lọ́ọ́ tí bú babú baba ó bú tiẹ̀ náà. Ó ní àdùn àbígẹ́rì ilmi máa wá wo fínísì tọ́lọ̀ mú wá.
كذلك زينا لكل أمة عملهم.
Gbogbo yẹn ni mo fẹ́ tú yí pé ẹni bá jẹ́ táyé
لا تسبوا
tí bá ń pèpè sójú ọ̀nà Ọlọ́run, kò gbọ́dọ̀ máa bí ìbú Ìsìláàmù wọ̀ farama. Ó gbọ́dọ̀ búyàn, ó sì gbọ́dọ̀ bú ohun tí ń bá ń ṣe àlàyé ló sì fún un. Tọ́ síwájú pé rántí pé àwọn tó fẹ́ jíṣẹ́ fún, mòmìnì bẹ́ẹ̀ nu wọn, àwọn tó fẹ́ jíṣẹ́ fún, gèfèrí bẹ́ẹ̀ nu wọn, àwọn tó fẹ́ jíṣẹ́ fún, múlìdí bẹ́ẹ̀ nu wọn, àwọn tó fẹ́ jíṣẹ́ fún, ẹlẹ́sẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹlẹ́sẹ̀ bẹ́ẹ̀ lọ́fà Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Anabi jókòó.
Sallallahu alaihi wasallam.
Ọ̀dọ́ kan wá lọ bá ọ̀rọ̀ tí etí ẹ fẹ́ gbọ́. Wọn náà fi rẹ̀ sípò àgbàfà ìmáàmù tó jókòó láàrin jama, kí jama kan wá, ọmọ kékeré kan wá bọ́ mọ́tò lọ bá anabi. Anabi rẹ̀ fi rẹ̀ mọ́ bọ́ wá lọ́dọ̀ anabi lóhùn lòún fẹ́ tọrọ nǹkan kan ni. Anabi kí ló fẹ́ tọrọ? Mo fẹ́ kọ́ yọ̀dá sínú fún mi. Ó wá sábẹ́ wa ń wòra wọn pé sẹ́ni eléyìí yìí ni sọ àpótọ́ wa pé wọ́n ló lérí rẹ ti dàrú nítorí wí nù lérí rẹ ti dàrú, eré yìí ò pé ẹ̀rọ yìí tẹ̀ máa ń kọ́ àwọn èèyàn ṣe kúṣe náà ní déédéé dáàtà abẹ́rò ìjọ náà pa ànábì ọ̀rọ̀ dà rẹ̀ ká ànábì òye kó jáde bọ̀ ní mọ́sálásí mi, àbí ká ànábì ò ṣépè fún, àbí kọ́ sọ̀rọ̀ fún ànábì ọ̀sọ̀ kẹ́kẹ́ ànábì rẹ̀ ní ànábì ní kí n yọ̀ọ̀dá zina fún ọ níbẹ̀ ni akẹ́ ànábì ní má bọ̀. Ànábì wà fà àmàrà sallallahu alaihi Ànábì ní tí yóò dùn mọ́ wọn máa ṣe sìnà pẹ̀lú ìyá rẹ̀?
Sallallahu alaihi wasallam.
Ó ní rárá o. Yóò dùn mọ́ kó wọ́n ṣe sìnà pẹ̀lú àbúrò rẹ̀ àbáǹtí rẹ̀? Ó ní rárá. Yóò dùn mọ́ kó wọ́n máa ṣe sìnà pẹ̀lú ìyàwó rẹ̀? Ó ní rárá. Ibi òsè ní dùnmọ́ òun náà dùnmọ́ yìí ni ò ní dùn máa tọ́ ní kí ìyọ̀dá pọ̀ ọmọ lọ bá wọn sí èwù.
Sallallahu alaihi wasallam.
Ẹni súnmọ́ ìyá rẹ̀ kò ní dùn mọ́, ẹni súnmọ́ àǹtí rẹ̀ kò ní dùn mọ́, ẹni súnmọ́ àbúrò rẹ̀ kò ní dùn mọ́, ẹni tó súnmọ́ ìyàwó ẹ̀ kò ní dùn mọ́.
Sallallahu alaihi wasallam.
Nígbà tí o bá ti ní dùn mọ́ o, kò ní dùn mọ́ ọ̀nà báwo mo ṣe lè sọ̀rọ̀ dá ọlọ́dọ̀ òun ṣe mọ́ mẹ́tọ́ọ̀dù. Ẹlẹ́sẹ̀ bẹ́nu àwọn tó fẹ́ jíṣẹ́ fún. Ọ̀kan náà àwọn àgbàfà àríkàrí wọ́n ní lọ pẹ̀lú àwọn kíwẹ́ wọ́n bá àwọn sábà wọ́n mutí.
Wọ́n mutí à làmọ́kẹ́ bá ní àwọn eléyìí mutí níbi ẹsẹ̀ wá sí léyìí ẹsẹ̀ pè fún wọn lọ́wọ́ dàbò wọn síná. Àṣẹ olùkárí yìí ni ọkẹ́ ká ṣe pé wọlé pè ní ọ̀dà àní ṣe pé ẹ lọ sàlùwàlà ní tá a fi ṣe pé wọn a lè fi bẹ̀rẹ̀ nǹkan fọ̀nà mọ́ wọn.
Allah.
Àfáwọn sàlùwàlà àwọn kí sàlùwàlà wá sàdúrà Ọlọ́run àgbèlà lọ ìka tó dé dàkún yí ọkàn wọn padà. Wọn máa mutí mú bá àwọn èdè gbogbo mutí má.
Allah.
Fún ẹni tó fẹ́ pèpè sójú ọ̀rọ̀ Ọlọ́run tó fẹ́ yíṣẹ́, wọn ò fi ó bú yẹn, wọn ò sì fi ó bú tí wọ́n ń sìn. Gẹ́gẹ́ bí àyàtọ̀rọ̀ kó wà yìí, tí Islam kò bá wẹ́kọ̀ ọmọ èébú fíyàn tó wá jọ́jọ̀ gbọ́n tọ́jú ní mímọ́ orí tíra Kùránì bẹ́ńtòsí, àdísì bẹ́ńtòsí, ó tún kẹ́kọ̀ọ́ gboyè tọ́ra rí kéèyàn ṣe kéèyàn tó gba dọ́kítọ̀ láti lè wá tàhádá. Islam sì wọ́n wa fún nǹkan méjì: àbòsí làkọ́kọ́, ẹ̀kejì ní tayọ àlà. Islam ọ ọ̀fẹ́ àṣàbòsí lọ́jọ́ lọ́hùn gangan fúnra rẹ̀, ó ṣàbòsí léèwọ̀ fúnra ara rẹ̀. Àbòsí tọ́lọ́ bá ṣàbòsí wa, ta ní ọmọ Ọlọ́run?
على نفسي.
Ta lẹni tí ó fẹ́ mú Ọlọ́run tó bá ṣàbòsí fún wa?
وجعلت بينكم
Ọlọ́run wa sọ yí pé
إني حرمت الظلم على نفسي.
Ó ní mo kọ́ ṣàbòsí léèwọ̀ fúnra ara mi.
وجعلته بينكم.
Wọ́n bá ṣe ó ṣe gbé, ta ní ọmọ Ọlọ́run? Ó ní mo ti wá ṣe léèwọ̀ fúnra ara mi.
وجعلته بينكم محرما.
Bẹ́ẹ̀ ni mo wá ṣe léèwọ̀ láàrin ara yín, muharram. Mo ṣàbòsí léèwọ̀ láàrin ara yín.
فلا تظالموا.
Àbòsí tó ga jù ní kí wọ́n wá wò sùsù ìlú Sheikh Hali.
رضي الله تعالى عنه.
Ìlú Sheikh Bigore.
رضي الله تعالى عنه.
Ìlú ọmọ kúkúrú.
رضي الله تعالى عنه.
Manya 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 táàlì kò ká wọn tán.
رضي الله عنهم جميعا.
Nínú wọn dọ̀rọ̀ sí Kamadin Alhadabi.
رحمة الله عليه.
Sheikh Adamu ní bàbá alágbàgì náà, gbogbo àwọn ńlá ńlá wa táàlì máa kà wọ́n. Tí a bá ń ṣe wúrímà fún Sokoto lónìí, Usman bin Fodi ẹ̀ ní àtàbíláì bin Fodi ẹ̀.
مجدد.
Àwọn tọ́jà máa ṣe wúrímà nù. So ìlú ní irú ìlú báyẹn tó jẹ́lu ẹ̀sìn táwa gbogbo àwọn àgbàlagbà wa tí wọ́n lọ, àwọn tá a bá àtàwọn tá a bá lérí àwọn àfa wa, bàbá wa Alájí àgbà, bàbá Sheikh Adam, àwa wo gbogbo jihadi tí wọ́n ṣe láyé nílọ ní àárí bí wọ́n ti lọ tọ́jà pé eléegun wọn kógun jà àbólóró pé tí wọ́n bá nù ibi ẹ̀ má ṣẹbọ mọ́, kọjá pé wà sí wọn ẹlẹ́bọ ló kùn lù ní wọ́n á jagun fá tí wọ́n fi lọ. Wọn ò sí wà sí ẹlẹ́bọ, ẹlẹ́bọ ọ̀gbà lẹ́gbẹ̀ẹ́, olóòsàn ọ̀gbà lẹ́gbẹ̀ẹ́. Wọ́n bá dùn ní mímọ́ ni, torí kò sí tí sí àdúrà ṣe jihadi lọ́wọ́ sí, kò sí tí jihadi ọwọ́ palẹ̀ bọ́ mọ́ ni. Gbogbo tí ọ̀dà lọ bá àlẹ́bí náà sí palẹ̀ tiẹ̀ mọ́ ní Maka for years, kò sí. Bọ́ bá dọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan ní ilé wọn nísìnyí, ó lè rẹ́ni wọ́n bá bẹ̀ sí Islam. Bàbá tó bí èmi, Ṣéhù Faruk, mùsùlùmí mọ́ba ọba abati Abdullahi, wọn ọ̀wẹ́ sí Islamu, mùsùlùmí lọ́ba. Abdullahi bá Kọ́símù, ọ̀wẹ́ sí Islamu, mùsùlùmí lọ́ba. Kọ́símù bá Muhammadu Nara, mùsùlùmí lọ́ba títí. Bẹ́ẹ̀ tó bá dé lẹ́kọ̀ọ̀kan lẹ́kọ̀ọ̀kan, wọ́n ka 10, wọ́n kàn tó bẹ́ẹ̀ lọ fún òde ní tí wọ́n bẹ̀ sí Islam tí wọ́n ní Ṣàngó tẹ̀dó ọba ọba ta èyí tí wọ́n pe ní wọ́n ọkọ̀ tí wọ́n máa jẹ́. Kódà bí sọ mùsùlùmí tó bá nílọrin kò ní rọ́ṣà bẹ́ẹ̀, kò ságbèmí.
Òṣàbùnmi.
Kò sábùnmi, Ògúnjìmí, Ifáyẹmí, gbogbo nǹkan báwọn ò ní bá, ò ní bá o.
Eégún jọ bí kọ́ bá ń lọ kò ní bá gbogbo bí ọ̀hún ṣe lè wo tó kò lè bẹ́ẹ̀ lọ kán bẹ́ẹ̀ kò ní bá gbogbo àbí wọn máa ń sọ ókì, wọn á tún máa pè kan lálàjẹ́ àtòkì lọ ni àtàlàjẹ́ lọ ni kò lè bá nǹkan kò sábẹ́ kò sì lóko ò lè bọ́ ó kọ ọ̀sà kò lè bá ó pẹ́ bọ́ kò ní bá, nítorí pé kò sí ìpìlẹ̀ tí wọ́n fi wá gbé jáde. Ìdí àbá bá tí wọ́n ń ṣe lẹ́gẹ̀ẹ́ jogún tó bá bá nǹkan kan tí wọ́n ń ṣe lọ ní àṣà ni àṣà wọn gan ẹ̀sìn ní àṣà. Inú àṣà tá a bá ní kí wọ́n fẹ́ sí àwọ̀ wọ́n á pa òun wákà. Àwọn tí wọ́n ní wọ́n wá dá wákà yìí, gbogbo wákà tí wọ́n máa dá ẹ̀sìn ní. Nínú àwọn àgbà wọn tí wọ́n ti lọ bàbá àdòdó wákà ọlọ́mọsá yà bí bàbá náà tó bá dá iṣu gbogbo wákà tí ó dá èyí tí ó fi ṣe wáàsí bẹ́ẹ̀ tó pé káyọ̀ yóò tó kò láìsùn ó sì máa sunkún. Kó tó kó kò láìsùn wọ́n máa sunkún tí ó fi ṣe wáàsí. Òun lọ dá ká ìtijọ́ bàbá ìjọ tí bàbá ṣe Salmanu Akéku
Rahmatullahi alayhi.
Rahmatullahi alayhi wọ́n á gbé ṣe Salmanu Akéku táwọn fẹ́ sí wọn. Ọwọ́ adé òjò wa rọ̀ díẹ̀, àwọn yẹn wá sá kójò fi dá lọ́wọ́ adáwà ká pé òjò ló dé o, ṣé bóun là wá ń sá ẹ̀lẹ́ àtórí ẹ̀wá o, ṣé bòjò lọ́wọ́ o tọ̀nà paná ṣẹ̀ ló sùn gbọ́ gbogbo àwọn tó sá padà sí lòdì ní mọ́tò rọ mọ́tò mọ́ àṣà ni tí wọ́n fi gbé kalẹ̀ nu. Bí wọ́n bá dá ẹ̀sìn náà láti wákà àṣà ní tó máa gbọ́ lẹ́nu wọn ẹ̀sìn náà wọ́n máa fìdí ẹ̀ múlẹ̀. Òun náà ní máa dá wákà yìí pé ló fi dá lé ìkẹ́ àti iná tó dá.
Tó dá.
Ló fi dá lé ìkẹ́ àti iná tó dá. Ó ti mọ̀ wá tó má dà mọ̀ owó. Ló fi dá lé ìkẹ́ àti iná tó dá. Àṣà náà ni àṣà tí wàá lu gbogbo orin tí olóhùn kú wá sí náà mọ̀ sí. Gbogbo orin tí a bá rà wọn dá wá sí náà mọ̀ jáde mẹ́ ẹ̀sìn lọ́ọ́ bá ń bẹ́. Gbogbo tí wọ́n làwọn mọ̀ sí. Gbogbo àyè kọ̀ọ̀kan tó máa wá rí ilé ẹ̀sìn lọ́ọ́ máa rí. Ókọ ẹ̀sìn ni wọ́n máa lò, ìrìn ẹ̀sìn ni wọ́n máa rìn, ìwọ̀ ẹ̀sìn ni wọ́n máa wù. So fún ìlú báàní kéèyàn àbòsí ni kéèyàn wá tayọ àlà àbòsí kọ́kọ́ nù kọ́ wa sọ yìí pé òòṣà yìí òòṣà báyìí ọ wà lọ́rẹ̀ tí wọ́n ń bọ àbòsí. Lẹ́yìn àbòsí wa kò tayọ àlà. Ìtayọ àlà ni kéèyàn ó fò bẹ́ẹ̀ ó fi ní ìlú ẹ̀kọ́ á lọ fò dá sílùú òlù kọ́ máa lọ fẹnu àbùkù kàn án bẹ́ẹ̀. Tí ó sì sí lẹ́yìn àràbú àràmọ́ àwáwí gbogbo àwáwí pọ̀ nítorí Islam fi ti ń jẹ́ bọ̀ gangan àwa náà gbogbo èyí tá à ń pè lẹ́bọ̀ òun kí tá à ń pè lẹ́bọ̀ ìtí Islam ojú ẹ̀ bọ̀ gan Islam fi hàn wá. So ìtayọ̀ àlà ní kéèyàn sọdá. So ẹni tó bá jẹ́ dáí ọ gbọ́dọ̀ gbọ́ àgbọ́yé nǹkan yìí kọ́ má máa fi dá wàhálà sílẹ̀ láwùjọ ọmọnìyàn, kó má fi dá wàhálà sílẹ̀ láwùjọ ẹ̀sìn, torí kò sẹ́ni tó bú tí ò ní bú ọ padà, kò sẹ́ni tó bọ́ Ọlọ́run rẹ̀ tóun náà ní bú ọ padà. Lọ́nà fi sọ pinnu wàhálà yìí pé ẹ má bú wọn, ẹ má bú òòṣà wọn, kò sínú mẹ́tọ́ọ̀dù lóòjì ó fi yé wa yìí pé tó o bá mọ̀ pé o fẹ́ kó o ṣe dáwà nǹkan tó dáa lé, àmọ́ tó o bá pèpè o ìdìwù.
إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين.
Ọba tó ní wá ló ti yàn wá òun pèpè rẹ tó bá pé kéèyàn ṣe dáwà nǹkan tó dáa ni, àmọ́ pé pẹ̀lú wisdom.
والموعظة الحسنة.
Kí wàá sí òun kọ́ rẹ wà, èyí máa ṣe wàá sí kọ́ máa ṣàwẹ́ wà Mọ́síwáàsí tó fi da àwùjọ àwọn ọmọnìyàn rú. Kódà nínú mẹ́tọ́ọ̀dù wáàsí, nínú mẹ́tọ́ọ̀dù dáwà, gbogbo ọ̀rọ̀ kéèyàn máa sọ. Ẹlòmíín ní àbádé aṣọ ni kò ní ìdí ọ̀rẹ́ Ìsìláàmù ní ìdí tíjú o, à ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ ni à Ìsìláàmù dáàbò bo gbogbo nǹkan. Àìmọ̀ nǹkan tí Islam sọ pé tóríà ni àwọn oníbàlágà ní àtọ́ríà abdulguna tẹ̀sí. Tóríà ni ó ṣe ìrọ́bẹ̀rẹ̀ ni ó ṣe kò ní làmọ́lẹ̀.
أحل لكم ليلة الصيام.
Àìmọye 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 àyà rẹ̀ nù Quran kò ní ìdíkọ́ làmọ́lẹ̀, àmọ́ ẹ ti gbọ́ tí ń wíyé ìsára ni ó ṣe yìí tí ń sọ ni, àmọ́ tí ń sọ èyí gan fúnra ara yín ẹ ti gbọ́ yé. Kéèyàn làmọ́lẹ̀ yẹn bí ìgbà ìwọ gan fúnra ara rẹ̀ ọ̀ ń fọ́n bàjẹ́ ká ni.
أحل لكم ليلة الصيام الرفث إلى نسائكم.
Bẹ́ẹ̀ni. Àpèjúwe tí mo fẹ́ ń wá nìsín, àyà yẹn náà ni olù sí Suratu Nisa yìí.
Baqara.
Bákọ́lá yà ń sọ.
أحل لكم ليلة الصيام الرفث إلى نسائكم هن لباس لكم وأنتم لباس لهن. علم الله أنكم كنتم تختانون أنفسكم فتاب عليكم وعفى عنكم، فالآن باشروهن وابتغوا ما كتب الله لكم.
Basiruhunna torí àlóṣe.
نعم.
Ablagu mina
من التسريح.
Ìbomira ni ànísáàwùkún.
حرث لكم، نساؤكم حرث لكم.
Ọní ànísáàwù.
نساؤكم حرث لكم.
Oko lọ́lọ́run pè wọ́n, ọ̀dà á pè ní ẹ̀ tọ́ríà ló ṣe ọ̀dà á pè ní ọba tó ní oko yìí ni wọ́n ẹ̀rù wọn gbogbo rẹ̀ ló ti dìpọ̀ sínú ẹ̀. Mẹ́tọ́ọ̀dù tí wọ́n gbélé o ti kú lórí mílà. Ọlọ́run tó ti sọ pé kó oko yìí ni wọ́n, ẹ̀rù wọn, gbogbo nǹkan lọ́run ti dìjọ sínú ẹ̀. Láì ní tú lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan, gbogbo ẹ̀ ló ti dìjọ sínú rẹ̀. Method Islam nìyẹn. Sọtá àbá wa fẹ́ dá wàhálà lẹ̀, àfi ká padà sórí ìtẹ́sìn tí ẹ̀sìn kọ́ wa, kí lọ́lọ́run sì kọ́ wa. A ní máa nídìí wàhálà. Èyí tó tún wá dáa fún ìyànjú láyé, má jẹ́ kẹ́mi rẹ̀ ó le ó de ní, má jọra rẹ lójú ó di méjì. Kẹ́mi ó lé ọ̀tọ̀, kéèyàn jọra rẹ lójú ọ̀tọ̀. Wọ́n wàá ríra rẹ bígbà tó spẹ́sà láàrin ẹ̀wẹ̀ lọ́lọ́wọ́ bá yòókù.
Allah.
Látòsákì àǹfùsà tó nù. Bí ọba ti wrong, mo bá ṣe mistake, padà. Má jẹ́ kí sọ́ọ̀lì ó le fún ọ láti ṣe é, torí ijọ́ tó bá ṣe sọ́ọ̀lì tí ò ní bá mọ́. Kò sẹ́dá tí ò lè ṣe mistake o, pàápàá jùlọ sọ̀rọ̀sọ̀rọ̀ àwọn lè gbé èèyàn. Báwọn bá wá gbé ọ tí èsì pé nǹkan tó dà ní àníyàn rẹ̀ tó dàbí ọkàn rẹ̀, correct ẹ̀ pé á mistake ni o. Má jẹ́ kójú tì ọ́. Má jò tàwọn èèyàn tó máa sọ fún ọ ike gbà ní àkọ́jẹ́ láyà. Wọ́n bá láyà sí yàn láyé sọ́ láyà jọ gbé dàkí á mọ̀. Àyà kan bẹ tó já sí pé gbogbo àni mo máa ń sọ àyà wọn. Àyà yẹn bẹ mi lẹ́rù, wọ́n bá lẹ́rù púpọ̀ mi ìmọ̀ pé àyà àwọn èèyàn ti balẹ̀ sọ́lọ́run bá wọn. Ọlọ́run ò gbé nǹkan míì lékè rẹ̀. Èyí tá a mọ̀ tó sì jẹ́ ó yé wa ni pé tẹ́kùlá tẹ́kùlá, ẹ bẹ̀rù mi Ọlọ́run. Àti nǹkan míì tún bẹ tó fẹ́ fi yé wa pé tẹ́ ẹ bá sọ fún títí pé ẹ bẹ̀rù mi, tẹ́ ẹ bá lẹ̀ bẹ̀rù mi, ó ní wattaqu yawma.
واتقوا يوما ترجعون فيه إلى الله.
Tẹ́ ẹ bá bẹ̀rù mi, ẹ bẹ̀rù ọjọ́ kan tó já pé ẹ padà sọ́dọ̀ mi Ọlọ́run.
Wọ́n bá ní ẹ̀ ní bẹ̀rù ẹ̀ bẹ̀rù mi, tí wọ́n bá pariwo pariwo kẹ́ ẹ bẹ̀rù mi, tẹ́ bá lẹ̀ bẹ̀rù mi, ọjọ́ tẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run ẹ bẹ̀rù rẹ̀ náà.
واتقوا يوما ترجعون فيه إلى الله.
Ọjọ́ tẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run, ọjọ́ kan ní, ọjọ́ kan ní.
ثم
Tí gbogbo nǹkan ní ọ̀tán, gbogbo ọ̀rọ̀ irọ́ tá à ń kó káwọn atán, ìmáàmù kan ní, séwù kan ní, mùdírù kan ní, gọ́fúnà kan ní, pírẹ́sidẹ̀ntì kan ní, irọ́ ni wọ́n ní bó wọ́n tẹ̀kù sí òkú lòlòkú wa. Wọ́n nìkan ló fèsì Ọlọ́run lọ́jẹjọ́. Wá ìtọ̀ sọ̀kalẹ̀ fún báàní sọ yí ọba àwọn ẹ̀ gbọ́dọ̀ sọ̀kalẹ̀ fún anything tó ọba ṣe, tó ọba ti pé kí ní ikú díẹ̀ padà ń bẹ̀ má rọ́ọ̀fù ẹ̀ pé àrùn lè tẹ́kì ni o, àwọn ló gbé wa o. Káàfà àwọn sọ bẹ́ẹ̀ ibi àwọn ló gbé wa, kò sóòtà kankan lórí o. Ọ̀rọ̀ ẹ̀rọ àwọn lásán dédé yìí o kọ́lọ́ òforí ju ẹ̀yin ará náà kò tí ì burú jù ju ká tún máa wá pákéjì irọ́ ìtì máa bí Ọlọ́run nú ni kọ́ ọ̀sẹ̀ kọ́ máa ṣe bí ẹni tí ọ̀sẹ̀. Kíni ẹ ìtì tí ò yá àwọn èèyàn, ẹ̀ṣẹ̀ dá dúró lọ́tọ̀. Ọ̀gá ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ni kọ́ wá ṣe Ọlọ́run súnmà yẹ̀rìmí bìí bàríyá. Máa gbọ́ bọ́lọ́run ṣe sọ ó ní súnmà yẹ̀rìmí bìí bàríyá, ó ti ṣẹ̀ ní mọ̀mọ́ pé ó ti ṣẹ̀.
ومن يكسب خطيئة أو إثما ثم يرم به بريئا.
Ó ti ṣe mistake, mo ti gbà pé ó ṣe mistake. Kò sẹ́dá tí ó lè ṣe mistake. Ó ti wá ṣe mistake, ó ti ṣẹ̀ mí, mo ti mọ̀ pé ó ti ṣẹ̀ mí. Súnmà.
ثم يرمي به بريئا.
Ọwọ́ afẹ́ over smart. Yẹ́rì mi bí ṣe gbàríyà, ọwọ́ ń jàjàbọ́ lérí ẹsẹ̀ mu, ọfẹ́ tì sọ́dẹ̀ ìjọ Ọlọ́run pé àmì ò bí ọ̀rọ̀ jìnnà lórí nǹkan báyìí ni wọ́n gbọ́ mi yé ni nǹkan báyìí mo ṣe fún yẹ́rì mi bí ṣe bàríyà.
فقد احتمل بهتانا وإثما مبينا.
Ọlọ́run ní ìdí ẹsẹ̀ wù mí. Ẹ kọ́kọ́ ní ìfèríjì tẹ́lẹ̀ ni wàá ní foríjì ma ẹ̀ṣẹ̀ tọ́sẹ̀ ní ìwà sọ̀sù ká fún ìgbì kálé. Kò sí tó bàjẹ́, ẹ̀dá ni wá. Ọlọ́run ọba nìkan ló pé, kò sẹ́ni tó kó náà sì ṣe lẹ́yìn àwọn ànábì Ọlọ́run. Kódà ọba àṣírí àwọn náà ni tí ọba bá sí wọn ni kò ní máa sọ pé ilé ìṣúra alákàdá ọmọ takádá wọn ní ìṣẹ́ fíkà ọmọ takádá. Nítorí ọba fẹ́ dá bí ọba fẹ́ bá débi pé wọ́n ló péjú ọfẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ́ Ọlọ́run náà tẹ̀lé bí Ọlọ́run lórí rẹ̀. So yọ bẹ́tà fún ọ láyé gan kó o kọ́kọ́ jẹ́wọ́ pé aláṣìṣe ni ọ́, kí wọ́n dẹ̀ gbàgbọ́ aláṣìṣe ni ọ́, kún forí jọ kó ju kó o fẹ́ lọ jẹ́wọ́ wájú Ọlọ́run tí ò ní bá mọ́ lọ, torí kò ní bá mọ́. So ó ní ẹni tí bá ń sin Ọlọ́run, tí máa ń pèpè sọ́lọ́run, gbogbo àwọn nǹkan wọ̀nyí ló gbọ́dọ̀ mọ̀. Ló fi jẹ́ pé gbogbo ẹni tí máa ń pèpè sọ́lọ́run, ó gbọ́dọ̀ sọ̀sọ́ rẹ̀ mọ́ Ọlọ́run, ó gbọ́dọ̀ lọ́nà kan tí ó fi máa communicate ọba tó dáa. Àwẹ̀ ni ó máa gbà ní o, Kùránì ni ó máa ṣe ní o, yóò máa jí lóru ní o, kò gbọ́dọ̀ fọlọ́run ọba àwọn lẹ̀, torí gbogbo àwọn tó ránṣẹ́ láwọn ànábì Ọlọ́run tọ́lọ́run ránṣẹ́ pátápátá, sífà àwọn ẹni pé ábìdí ni wọ́n lọ́sọ̀rọ̀ àbíyá.
وجعلناهم أئمة يهدون بأمرنا.
Wọ́n ní ja'alnahum a'immata, gbogbo wọn ni mo ṣe léèyàn, gbogbo wọn ni mo ṣe gọ́ọ̀mẹ̀ntì.
يهدون بأمرنا وأوحينا إليهم فعل الخيرات.
Fúnra àbí Ọlọ́run ọba ní darí fún wọn, mọ̀ ń ránṣẹ́ sí wọn iṣẹ́ rere, ọ̀nà tí wọ́n bọ̀, ọ̀nà tí wọ́n tọ̀, mo fi ránṣẹ́ sí wọn.
وإقام الصلاة.
Ọlọ́run ò fi múlẹ̀.
وإيتاء الزكاة وكانوا لنا عابدين.
Ọlọ́run gbogbo wọn pátá àbíbí, gbogbo ni wọ́n ń sìn wá. Tí wọ́n bá sin Ọlọ́run, bá wọ́n ṣe communicate pẹ̀lú Ọlọ́run, ọ̀rọ̀ mọ̀ lásán kọ́, communication lásán kọ́. Kéèyàn kẹ́kọ̀ọ́ dáa, kéèyàn gboyè ń di ẹ̀kọ́ dáa, kó di professor, kó di gbogbo ẹ̀ dáa. Ẹ padà sọ́dọ̀ Ọlọ́run, ẹ sin Ọlọ́run, yàtọ̀ fàgbàjà wé.
ففروا من الدعوة ولا
Kéèyàn sin Ọlọ́run yẹn ó pàtàkì ó. Ẹbọ pọ̀, kò sí tí ń jòsà ẹbọ ni ẹbọ pọ̀ kọjá ká máa fẹ́ bọ́ ròyìn lọ́rìn. Ọgbọ́n tọ́lọ̀ ń wí ni pé wà tíríkà wùjá tì ná.
آتينا إبراهيم على قومه نرفع درجات من نشاء.
إن ربك حكيم عليم. ووهبنا له إسحاق ويعقوب كلا هدينا ونوحا هدينا من قبل ومن ذريته داود وسليمان وأيوب ويوسف وموسى وهارون وكذلك نجزي المحسنين. وزكريا ويحيى وعيسى وإلياس كل من الصالحين. وإسماعيل واليسع ويونس ولوطا وكلا فضلنا على العالمين. ومن آبائهم وذرياتهم وإخوانهم واجتبيناهم وهديناهم إلى صراط مستقيم. ذلك هدى الله يهدي به من يشاء، يهدي به من يشاء من عباده ولو أشركوا.
Mo fẹ́ lòlù gbogbo wọn tó kà kalẹ̀ yìí, fúnra ara rẹ̀ Ọlọ́run ọba ní sọ ní fi wọn rinlẹ̀ ní kọ̀mẹ́dì wọn. Èèyàn ní gbogbo wọn o. Gbogbo bó ṣe ka iye wọn láwọn ànábì Ọlọ́run yẹn, ó ní kí ẹ̀tún àtàwọn nìkan lẹ́ni ẹ̀sà o.
ومن آبائهم.
Ọlọ́run ní eríire tí wọ́n dìran ni báwọn ṣe jẹ́ ní ẹ̀sà, bẹ́ẹ̀ làwọn bàbá wọn, àwọn bàbá wọn, àwọn bàbá náà wọ́n jẹ́ ní ẹ̀sà.
وذرياتهم.
Ọlọ́run ní mo ṣe wọ́n lẹ́sà, mo sàwọn tó bí wọn lẹ́sà, yìí tún sàwọn ọmọ wọn lẹ́sà.
وإخوانهم.
Ọlọ́run ní kò tún máa lórí àwọn ọmọ ìyá wọn, yìí tún ṣe wọ́n lẹ́ni ẹ̀sà.
واجتبيناهم.
Ọlọ́run ní ìtàbà iná o, ìtàbà iná o, mo tẹ́síkìá fún wọn, mo sàwọn lẹ́sà, mo fọ wọn má wọ́n lẹ́yìn àríláyé.
وهديناهم إلى صراط مستقيم.
Ọlọ́run ní mo wá tún fọ̀nà mọ̀ wọ́n, wọ́n kọjá ẹni tí ó sọnù. Mo fọ̀nà mọ̀ wọ́n lọ síbo?
صراط مستقيم.
Ojú ọ̀nà tó tọ́, mo fọ̀nà mọ̀ wọ́n lọ síbẹ̀.
ذلك هدى الله يهدي به من يشاء من عباده.
Ọlọ́run lójú ọ̀nà tó tọ́ yìí ni ojú ọ̀nà mi Ọlọ́run ọba, èmi fẹ́ tó bá wù í dẹ̀ ní fi mọ̀nà.
ولو أشركوا.
Àwọn tọ́lọ̀ wá kílẹ̀ rẹ̀, clarification tó ṣe fún pẹ́ẹ́nire ni wọ́n mọ̀ wá gbọ́n tó wá sọ. Ó ní láwọn asìràkú tí wọ́n bá lè lọ ṣẹ bọ́ ni.
لحبط عنهم ما كانوا يعملون.
Ọlọ́run ní gbogbo tí wọ́n ṣe sẹ́ẹ̀rí sì bàjẹ́.
Allah.
Dókítà fọwọ́ abasẹ́rẹ́ àwọn bàbá wa jẹ́ ní tó pè wá lẹ́lẹ́bọ.
Allah.
Ọgbọ́n tọ́lọ̀ ń wí.
لو أشركوا.
Lọ asìràkú. Ọlọ́run ní abáyé lọ sí ẹbọ.
لو أشركوا.
Káàbí wọ́n ṣe dáa tó tí mo ròyìn wọn pé wọ́n dáa tó yìí, tí wọ́n bá ṣe ẹbọ pẹ́rẹ́.
لحبط عنهم ما كانوا يعملون.
Gbogbo tí a ti sọ́dọ̀ mi tọ́da ìdí rí mọ́.
Allah.
Ẹbọ pọ̀. Kọjá bá a ti ń sọ fẹ́ ẹbọ. Ẹbọ ni wọ́n ti ẹbọ. Ọ̀nà ẹbọ jìn. Pípọ̀ ni o. Ọlọ́mọ wa jẹ́rìí. Àgbàfà àgbàfà àkọ́kọ́ nílọrin. Bíta tí ẹgbẹ́ wa gbá bá àwọn àfọ àgbà, àwọn àfọ àlókè súná, àmàgbà àfọ àtẹnupadà pọ̀ sí àlìmì ni.
Rahimahullah.
Tọ̀bá dá lónìí ká gbọ́ pé wọ́n gbà sí àdínì débi jógbómọ̀sọ, ojúbọ rẹ̀ lógbómọ̀sọ, ibi ó ti sàlùwà lára gbọ́nù tàn.
Allah.
Ibi tó ti sàlùwàlá títí bẹ́nu tán nù pé pàtàkì àfọ àdínì jógbómọ̀sọ tí ń bọ̀ láti sẹ́yìn, ojú ibi tó ti sàlùwàlá bẹ́ẹ̀ lógbómọ̀sọ dọ̀là látọ̀dún ni. Sáwọn tó bá jẹ pé nǹkan kan ló ṣe ni pé kọ́dà bíi táàfà tí máa ń bọ ẹbọ rẹ̀ kó tó lọ lọ́nu ìgbóde lọ́nà lọ́n fún ọmọ lọ́dà àfa àgbà ìta bá bẹ́ẹ̀ lò. Sọ ẹgbẹ́ ẹyẹ sì lẹ́yẹ wọ́tọ̀ ní tó mú àfa àdébí sọ̀kalẹ̀ sí ti sàlù àlá ń bẹ́ àdúgbò báwọn ẹni rẹ́ bẹ́ẹ̀ ni.
Allah.
Báwọn ẹni rẹ́ bẹ́ẹ̀ ni. Tílu tó bá bí bá jẹ́lu re tó jẹ́lu tó ìlú àwọn ẹni dáadáa, Ìlọrin tó wá jẹ́lu ìbò. Ó dàkún gbogbo orú ọ̀rọ̀ báyìí tí ó máa dá wàhálà lẹ̀ láwùjọ ẹ̀sìn, tí ó máa dá wàhálà lẹ̀ láwùjọ wa. Gbogbo dáwà téèyàn bá sí láyé, nǹkan kan ẹyọ kan la gbọ́dọ̀ ràn kan bẹ́ẹ̀ tó yìí di sùfòfù ká ṣọ̀kan ni, kì í ṣe ká fi yọ àwọn èèyàn kó nù Islam, ká fi kẹ́nu ó fi jọ papọ̀, kì í ṣe pé ká fi lọ lọ́tọ̀ọ̀tọ̀, ká mọ wá búra wa, ká mọ ṣépè lera wa, rárá o.
Ọmọ ìyá ni ẹ̀sìn pé gbogbo wa, ọmọ ìyá kan náà gbogbo wa. Ẹni wọn bí l'Ògbómọ̀ṣọ́, ẹni wọn bí Ìlọrin, ẹni wọn bí Kánò, ẹni wọn bí Sókótó, àǹtí ìbí ẹ̀gbọ́n mi, ọmọ ìyá sí jù lọ, ọmọ ìyá sí jù lọ. Sọ ọmọ ìyá ní gbogbo wa, ìjọ ọmọ ìyá ẹ̀sìn wọn ni kẹ́ ẹ jẹ́ àjọ mójútó, kájọ ṣọ̀kan, kájọ ṣe pọ̀, kẹ́yìn onídáadáa ṣe káwájú kó tì í, káwọn onídáadáa ṣe lọ́dọ̀ tiwa, káwá ẹ̀kẹ́ wájú kó tì wá, kì í ṣe pé ká máa sọ tààrà wa o. Ló jẹ́ gbogbo àwọn tí ń bá ń ṣe bẹ́ẹ̀ la fi nífẹ̀ẹ́ sí wọn. Nínú àwọn tí ń ṣe bẹ́ẹ̀ tọ́lọ̀ ń fi ṣe bẹ́ẹ̀ rán, ọ̀kan ní Professor Idiru.
أدام الله حياته.
Kọ́lọ̀ jẹ́ àràfà àfẹ́ níwò.
آمين.
Etí àfa gbé dání tàfà pé gbogbo wa kásọ̀ kan, kò sí tọ́kàn pa pé nìkan oníṣúfì ni ìní bá ṣe, ẹnìkan ẹ̀yìn sáláfì ni, ẹnìkan kìnnìkan ni, rárá. Ìṣọ̀kan wọn làfà ń pèpè sí ló sì jẹ́ kí á ká bùkátà fà ní ọjọ́ ní wá lára láti bá ṣe bá àfà ṣe, nítorí tí àfà gbé dání ìṣọ̀kan tí Islam náà sì pè wá lọ bẹ̀ nìyẹn. Kódà nu bẹ́ẹ̀ náà, àfa ṣe ìyàwó lọ́sẹ̀ tó kọjá lọ, kọ́lọ́ mọ́sá fàlùbáríkà sí ìyàwó náà. Yìí tí gbogbo àyínà gbọ́dọ̀ wà ń bẹ̀ ní Adisa àti Adi Sihak Ajimati ní ọ̀já lè lọ. Ọlọ́run kó fàlùbáríkà sí ìyàwó tá a fà sí.
آمين.
Àti tí a ti kọjá àgbò tó wà kùtù wọ́n tún sí náà lọ́la ìtà nẹ́bí Muhammad. Èyí wọn ni ẹja kùtù lọ Ọlọ́run, ká gbọ́ra wa yí ká ṣọ̀kan o, ká gbọ́ra wa yí ká ṣọ̀kan o. Ìṣọ̀kan òun la nídìí kázìmọ̀ mẹ́tọ́ọ̀dù tí a fi máa ṣe wáàsí tí òfin ní máa dá yánpọnyán ní ilẹ̀, pàápàá jùlọ ní South West. South West tá a wà yìí, a nídìí ká gbàgbọ́ yé àwọn nǹkan kọ̀ọ̀kan. Kọ́lọ́n ọ̀dà kó má ba ìsìlámù jẹ́.
آمين.
Ọlọ́run má bẹ̀ ní kọ̀ọ̀kan wa jẹ́.
آمين.
Gbogbo àwọn afọ àwọn ọlọ́mọ sábà yọ́nú sí wọn.
آمين.
Ọlọ́mọ sábà wa kẹ́ wọn.
آمين.
Àbárkọ̀ ọlá àwọn ẹni Ọlọ́run, bàbá ọlọ́lá ọba ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀.
شيخ.
Máa fi láyà balẹ̀ o.
Àmín.
Gbogbo àwọn àyíká látọ̀rọ̀ bá wa ní wọ́n máa gbà, ọlọ́ba fi wọ́n láyà balẹ̀.
Àmín.
Gbogbo àwọn àfáà nílùú, ọlọ́ba fi wọ́n láyà balẹ̀.
Àmín.
Ọlá àti ìpè Ọlọ́run, ọlá àjẹ́ kan rẹ̀, ọlá nàbíyà Muhammad. Subhana rabbika rabbil izzati amma yasifun.
والسلام الحمد لله.
Salamu ala mursalin.